Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú dédé ìwòyí, a kú bójú ọjọ́ ṣe rí, a kú bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, nǹkan tá a gbọ́ ní íńtánẹ́ẹ̀tì sínsìnsìn náà ní kábíyèsí. Ó gba àlejò ńlá kan lọ́sàn-án yìí. Táwa lálejò, wọ́n ní ex-husband Ashley. Oríṣiríṣi. Wọ́n ní ọkọ Ashley, ex-husband. Wọ́n ló wá pé kábíyèsí, àníṣẹ́ Adémákinwá, òun fẹ́ gbé ọmọ òun. Ó ti tó àsìkò tóun fẹ́ gbé ọmọ òun. Ah! Kábíyèsí ní, ẹ̀ẹ́. Ó ní òun ò lè bá bẹ́ẹ̀ argue ọmọ because there was a time tẹ lọ sí court. Tán ní tó bá yá kó wá gbé ọmọ ẹ̀ pé wọ́n ló ní. Gbogbo evidence ó prove pé wọ́n ló ní. Gbogbo test tán ṣe, ó bá ẹ̀jẹ̀ àti ti ọmọ ẹ̀ mu. Ó lè mú ọmọ ẹ o. Òun ò bá nìkan dù o. Ó ní ìtí kábíyèsí, ó ní even ọmọ tí kábíyèsí tó adopt, ìyẹn tóbìnrin yẹn. Ó lóun lòun náà méjèèjì. Ó lọ́mọ òun ni. Òun kàn jẹ́ kí Ashley kó yìí máa tọ́jú àwọn ọmọ yẹn. Nígbà wọ́n bá dàgbà, òun á gbé nǹkan òun. Kábíyèsí tó kàn lọ adopt ọmọ, ó lè adopt ẹ̀. Ṣùgbọ́n kí kábíyèsí mọ̀ pé kì í ṣe ọmọ òun ni àwọn ọmọ yẹn. Tí girl yẹn ti wà clean clear. Ṣùgbọ́n tí Adémákinwá yẹn, ṣùgbọ́n tí jọ lọ dùn ní kóòtù. Wọ́n dẹ̀ sọ fún Ashley pé kó gbé ọmọ fún ọlọ́mọ. Torí ẹ̀jẹ̀ Adémákinwá kò bá ti kábíyèsí mu. Ashley ní ńlá pé ọmọ kábíyèsí ni. Ṣé ẹ̀ ń rí? Ẹni tó jẹ́ pé bó ṣe wà yẹn, Ashley bó ṣe wà yẹn. Ẹni tó jẹ́ kán lọ wò ó, kán tí ẹ gbé lọ sí ibi tí wọ́n ti máa wò ó. Torí gbogbo ìwà ò bá ti aráyé mu. Àwọn èèyàn tí ọ̀rọ̀ ẹ ti sú everybody. Nǹkan á ti wà glaring. Òótọ́ àrà ti wà lẹ̀. Wà á ṣe l'Ashley máa wá ọ̀nà láti bo irọ́ yẹn mọ́lẹ̀, láti bo irọ́ yẹn mọ́lẹ̀. Ṣé ó fi pé gbogbo èèyàn lórí ẹ̀ ò pé? Bóun ṣe ń ṣe bí abnormal káàkiri. Ó fi rí bí ṣe sí ni o. Kábíyèsí ló ń ṣe fún un. Kò sẹ́ni tó lè believe ẹ̀. Ọkọ ẹ̀ yẹn kọ́ ló wá report ẹ̀ fún kábíyèsí. Ó ní kábíyèsí, ó ní ẹ ṣọ́ra pẹ̀lú ọmọbìnrin tẹ gbà sọ́dọ̀ yìí. Òun lọ ibi iṣẹ́ ló sá kúrò. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣẹ̀yin lẹ ní o. Òun lòun ní nǹkan òun o, má dá lóhùn o. Torí gbogbo kébékébé tí Ashley ń ṣe náà nìyẹn. Gbogbo wékewèke tí Ashley ń ṣe náà nìyẹn láti bẹ̀rẹ̀. Ó lóun lòun mọ Ashley bẹ́ẹ̀ ni mọ owó. Ibi tí Ashley bá máa wà, ó máa fẹ́ dominate ni. Ashley fẹ́ kóun máa jẹ́ number one níbí kan. Òun kẹ̀, òun ní last o. Ashley lè last, ó máa sọ pé òun number one. Ó tún máa bẹ́ argue lójúkorojú pé kí ni? Àlóhun lòun ni. Àlóhun lòun ni. Ṣé irú yẹn lẹ sọ pé ara ẹ̀ pé? Oh. Kábíyèsí máa káre o. Kábíyèsí káre, kábíyèsí ẹ pẹ̀lẹ́. Because àwa mọ nǹkan tí a lè sọ. Nǹkan tí Ashley ń dánwò nínú ayé àwọn èèyàn, pàápàá jùlọ tó ń dánwò nínú palace, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Wọ́n ní bọ̀bọ́ yẹn dé, ó lóun fẹ́ gbọ́ ọmọ ẹ̀. Kábíyèsí, òun náà mọ̀ pé kì í ṣe ọmọ òun ni because nígbà tí ó jọ gàtè kò jọ gàtè tó wá fẹsẹ̀ méjèèjì tiro. Tó bá yẹ pé Ashley gbọ́rọ̀ sóhun lẹ́nu tó lọ ṣe test tán ní kó ṣe, ọ̀rọ̀ yìí bá ti yanjú. Ó ní tìtorí ẹ̀, òun yìí ń wò pé bóyá tí inú ẹ̀ bá yọ, tí inú Ashley bá yọ, ọjọ́ kan àjọjọ́ kan á sọ pé òun fẹ́ lọ ṣe test. Ọdún mélòó náà fi ń pètò wèrè, ìgbà wo ló fẹ́ já? Ọmọ ti pé ọdún 1 látijọ́ tí wọ́n ti bí, látijọ́ tí wọ́n ti ń pariwo pé kán lọ ṣe paternity test. Kọ́mọ kan tiẹ̀ ṣe ti traditional.
Ó ní ńlá, ó lóun ò ṣe. Ìyẹn dẹ̀ ti mọ̀ wípé ìgàn ló ń gbé fún gbogbo yín. Kábíyèsí, wọ́n pọ̀ tẹ̀ mọ́lẹ̀. Wọ́n dákẹ́, wọ́n ò ṣe nǹkan kan, wọ́n ò sọ nǹkan kan. Pẹ̀lú bí Naomi ṣe ń ṣe atrocity, gbogbo ẹ̀ṣẹ̀ lórí ayé yìí ló wà lọ́wọ́ Ashley. Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn lè fojú rí àti tí wọ́n fojú rí, gbogbo ẹ̀ ló kún Ashley. Kí là ń sọ? Ah! Kábíyèsí, ẹ kú iṣẹ́ o, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ rí lára wọn o. Ẹ lẹ mọ̀ nǹkan tẹ́ pa yín pọ̀ pẹ̀lú Ashley o. Eléyìí tójú súyàn o. Ah! Naomi, my dear, Ọlọ́run á kó ẹ yọ. Ọlọ́run ọba ìyanu á gbèjà fún ẹ tó jẹ́ pé ẹ̀rù gan á bà ẹ́ pé, ah! Àṣé lẹ́yìn olódodo ni Ọlọ́run máa ń wà nígbà gbogbo. Tá bá kánjú, ẹ̀yin ní sùúrù lọ́lọ́run wà. Ẹ má jà kánjú lábẹ́ ìgbóná. Ṣé ẹ mọ̀ pé mò ń bọ̀wọ̀ Ọlọ́run? Ó lè ti jẹ́ kí gbogbo wa ká ti relax, ká tí ẹ ti ṣe bí pé bóyá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà yẹn lọ́lọ́run máa máa dé bìbà. Àwa ṣẹ̀ṣẹ̀ wá máa rántí, rán wa létí gbogbo ohun àtijọ́, gbogbo nǹkan tó ti kọjá lọ. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan dẹ̀ máa di tuntun. Á wá di ọ̀tun. Kí là ń sọ? Ọlọ́run ayérayé máa ṣe o. Wọ́n ní bàbá yẹn tún dé lọ́sàn-án yìí. Tá bá fẹ́ gbàgbé, ó máa tún wá, kóun wá gbọ́ ọmọ òun sẹ̀. Ó mọ̀ pé ọmọ òun wà lọ́dọ̀ kábíyèsí. Nǹkan tí mo tiẹ̀ fi like kábíyèsí, bí gbogbo wọn ṣe ń wọlé lọ́tùn lósì, kábíyèsí máa attend sí wọn. Ó máa farabalẹ̀ attend sí wọn láti gbọ́ òótọ́ ọ̀rọ̀ ẹnu wọn. And òótọ́ tó dẹ̀ ń gbọ́, ó dẹ̀ wọ authentic. Èmi ò tí ì rí kábíyèsí rí aláàánú. Aláàánú tí ẹ ju tàwọn ará Samaria lọ. Kò sí nǹkan tó bá máa sọ fún gbogbo ẹ̀ ló bá lára mu. Ṣùgbọ́n èyí tó wá ń dùn wá jù ní ti Naomi yìí, tí kábíyèsí kàn fẹ́ kí ọmọ yẹn kàn máa jìyà just lásán. Tó bá tiẹ̀ jẹ́, torí kò sí ìyà kankan tó fẹ́ fi jẹ kábíyèsí. Kábíyèsí ó ti wẹ rẹ̀, ó ti wẹ̀ mọ́, ó ti wẹ̀ kànkàn. But àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, tó wà ní under kábíyèsí, àwọn ọmọ kábíyèsí, ìyàwó ẹ̀ Naomi yìí, tán dẹ̀ fi ìyà jẹ. Ọmọ yẹn ló ń jẹ èyí tó jẹ inú ìyà. Ó jẹ èyí tó jù inú ìyà. Ẹ́n, pa á léni, pa á lọ́la, pa. Ojú yẹn ò mà ní fọ́ o. Ojú Naomi ò ní fọ́ o. Ọmọ yẹn Ọlọ́run á gbèjà. Agbára Kristi, Ọlọ́run á rọ òjò àánú, á rọ̀ sọ̀kalẹ̀. Ṣé rí gbogbo wéréke wéréke tí Ashley àti Mariam ṣe? Ó dìgbà náà ná. Olórí Tóbi yẹn kẹ̀dẹ̀ rí. Èmi kàn mọ̀ pé ọmọ orí ìrìn ni, òun náà fara wé wọn. Bíbélì sọ fún wa, ó ní a gbọdọ̀ máa pọ̀fọ̀ nú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ pọ̀ sí ń bọ́lẹ̀. Ó ní ká má rí, ká má rí. Ah, gbogbo wọn yìí máa gba èrè wọn, Bíbélì tọ́ náà. Ó ní èmi ń bọ̀ kánkán láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ti rí. Tó bá jẹ́ pé kábíyèsí kọ́kọ́ máa jẹ́ kí àwọn ọmọ yìí, kí Naomi àtàwọn ọmọ ẹ̀ kọ́ yìí lọ sinmi dáadáa sí Àkúrẹ́. Kí Ọlọ́run bá wa, kó máa bá máa monitor àwọn ẹ̀, kó máa tọ́ṣọ̀, kó máa dá wọn sí. Kábíyèsí, kí lẹ tún ń wá? Naomi ti rí, ó ti rú gbígbà fún yín, kí lẹ tún ń wá? Ah ah, ṣé respect yìí? Àwọn tó wà láàfin wọn láwọn ò fún yín respect. Ẹ ká ojú. Ẹ fi gbogbo ọkàn yín kẹ́ fi lé Naomi. Ẹ ti sọ pé òun ni èémí tẹ̀ ń mí. Without Naomi, ẹ lè dá nǹkan kan ṣe, torí ẹ ti sọ. Ẹ dẹ̀ ń dá nǹkan ṣe because of ẹ. Kọ́kàn yín lè balẹ̀, òun lẹ ṣe ń sọ, ọkàn yín ti balẹ̀ lórí Naomi. Ṣùgbọ́n tẹ bá fẹ́ ṣe kó dáa dáadáa, kí Naomi kó dúró sákúrẹ́. Kẹ́ máa bá monitor, kẹ́ máa monitor ẹ̀. Àwọn ogun ọ̀run náà wọ́n á wà pẹ̀lú ìyàwó yín àtàwọn ọmọ yín ló bá tán. Ẹ má fi ọmọ yẹn tàràkà fún àwọn oníṣẹ́ ibi, àwọn tó jẹ́ pé wọ́n ti tà, wọ́n ti rà, àwọn tó ti bà tiwọn jẹ́, tí wọ́n ti bàjẹ́. Torí tí tiwọn ò bá bàjẹ́, wọn ò ní fi ibi tí Ọlọ́run dá wọn sí.
Pé kán máa ṣe ọlá àti wọ́n bẹ̀. Wọ́n dẹ̀ kúrò, wọ́n jáde, wọ́n fẹ́ da ilé tí yín rú. Ilé tí wọ́n ti dàrú. Ẹ má jẹ́ kán wá bá yín da ilé yín rú, kábíyèsí. Wọ́n ló níyangí má bà tèmi jẹ́, epo ni mo rù. Oníyangí ni wọ́n. Ẹni tó fẹ́ ẹ ṣẹ́yìn ò tí mọ̀ kábíyèsí pé bóyá wọ́n ń wá ẹni tí tiẹ̀ ti bàjẹ́, ó ń wá ẹni tóun tún máa fi tiẹ̀ kó bá. Ẹ má yẹ kán kó bá yín. Ẹ jẹ́ kán rìn síwájú, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Kò sí nǹkan tó fi ń ṣe. Ẹ jẹ́ kán máa lọ. Kán má bàa ṣe yín léṣe, kán má bàa pa yín, kán má bàa even gan wọ́n tí ẹ ní agbára láti pa bẹ́tẹ̀. Ṣé ẹ mọ̀ pé kéèyàn wà níbì kan, kán má ní fọkànbalẹ̀. Kán máa sọ pé, "Ah, ilé tí mò ń lọ, èmi ò tún mọ̀ nǹkan tó fẹ́ lọ bá ń bẹ̀." Ń bọ̀ every time lẹ máa ń wá náà, lẹ máa sọ pé, "Ah, wọ́n ti gbé Naomi o, wọ́n ti gbé Tadéníkàwò, wọ́n ti gbé Naomi o, wọ́n ti gbé Tadéníkàwò." Kí ni kábíyèsí? Ẹ wá nǹkan ṣe, ẹ fi ẹ sinmi, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tó máa ṣe yín, kò sí nǹkan tó máa ṣe Naomi àtàwọn ọmọ ẹ̀. Ẹ sinmi, ẹ jẹ́ kán dúró sáà, ẹ jẹ́ kán dúró sáàkúrẹ́. Ṣé rí gbogbo àwọn tó wà láàfin, wọn ilé wọn ní tí wọ́n sọ pé wọn ò ní jẹ́ kí Naomi gbé láàfin, àwọn náà ò ní gbé bẹ̀ láyọ̀ àtàlàáfíà. Wọn ò ní dúró torí ibẹ̀ yẹn kọ́, ibẹ̀ yẹn máa máa gbóná mọ́ wọn, máa máa jó wọn lára. Torí àwọn kan náà ní, àwọn kan náà ní, Ọlọ́run ò dẹ̀ ní máa fojú ẹ̀ lẹ̀ kó máa wò wọ́n, kó máa fìyà jẹ ẹni tó ní ilé. Ó lè ní wọ́n. Wọn ò gbẹ́nu ọ̀nà wọlé, window náà gbà wọlé. Ẹ wọ́n dẹ̀ original person tí ò bá gba ẹnu ọ̀nà wọlé, òun lọ original. Ẹ tó gba ẹnu ọ̀nà wọlé, òun lọ original. Ẹni tí ò ń ṣe original tó bá kò lè gba ẹnu ọ̀nà wọlé, ó lè ní. Ó máa máa pẹpẹ gbogbo ẹ̀yìn kùlé ni. Ó máa máa pẹpẹ gbogbo ojú window. Wọ́n yìí máa lọ kábíyèsí fúngbà díẹ̀ ni. Ẹ jẹ́ kí Naomi, ẹ fọmọ yẹn lọ́kàn balẹ̀, ẹ jọ̀ọ́ kábíyèsí. Adé á túbọ̀ pẹ́ lórí yín o, bàtà pẹ́ lẹ́sẹ̀. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Ìrùkẹ̀rẹ̀ á di ṣẹ̀kẹ̀rẹ̀, á di gbá, á di gbogbo ẹ̀ fún yín lágbára ẹ̀jẹ̀ Jésù. Ààbò Ọlọ́run á dájú. Ẹ ní ṣìṣe o. Pé kí Naomi lọ sí, kó tiẹ̀ lọ rest. Ẹ jẹ́ kí Naomi rest. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó lọ rest lákùrẹ́. Kí inú ẹ̀ máa dùn, káyọ̀ ẹ̀ kún. Kí àwọn ọmọ yẹn kan dàgbà. Kì í ṣe pé bóyá tí wọ́n bá ti lọ sí Àkúrẹ́ yẹn pé wọ́n ń bẹ̀rù wọn, kò bẹ̀rù wọn o. Ẹ fi wọ́n lẹ̀ kí Ọlọ́run kó dì pẹ̀lú wọn. Ó ti rí bẹ́ẹ̀ náà. Nígbà tẹ́ lé wọn tán náà ní kúrò ńbẹ̀. Ẹ kán jókòó. Kán jókòó. Nǹkan tó máa lé wọn máa lé wọn lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Mo ní kí n sáré gbé wá sétí gbọ́. Wọ́n ní ẹni, wọ́n ní ọmọ Ashley, àwọn ọmọ Ashley, ó ní nǹkan tí wá gbé. Ó ní nǹkan tí wá gbé bó ṣe ń disgrace ara wọn. Ìtìjú ńlá ńlá. Ẹ mọ̀ wípé èyí tó ń ṣe Ashley, Ashley tí ẹ̀yin ò ń ṣe lásán. Ẹ wo gbogbo integrity tí Mary bá ní. Mary ò ní integrity pẹ̀lú bó ṣe sọ pé òun lówó, òun ṣe. Ẹ ṣó lówó máa ń pariwo ni àbó lówó máa ń sọ̀rọ̀? Ó ba ayé ẹ̀ jẹ́, ó bọ̀ ọ̀nà ẹ̀ jẹ́. Kò fowó tún ọmọ ṣe, kò fowó tún ọ̀nà ẹ̀ ṣe, kò fowó tún ọkọ ṣe, kò ṣe nǹkan kan, ó kàn kó tara ara ka ní Mary ń ta. Mary kàn ń tara ká, ó kàn disgrace ara rẹ̀. Ó kàn disgrace. Mo gbọ́ pé wọ́n ló lọ jí ọmọ gbé ní General Hospital. Wọ́n pariwo olè lé lórí, ó lọ jí ọmọ gbé. Ayé ń ṣe ètò yẹn bọ̀, ẹ gbélé gbọ́. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣé ẹ̀yin èèyàn. Ẹ tó bá ń yọ́ lè dá. Nǹkan burúkú wọn ayọ̀ ṣe ni. O, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ lọ́lọ́run. Kọ́lọ́run kó wà pẹ̀lú wa. Kọ́lọ́run kó bá tún ilé àti ọ̀nà wa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi, Ọlọ́run á wà pẹ̀lú, ojú òní tì wá. Ọlọ́run á tún ilé àti ọ̀nà wa ṣe lágbára Kristi. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Ọlọ́run á bá ṣe tiwa láṣepé. Ẹ ṣé o ẹ̀yin èèyàn wa. Á ṣe ti Naomi náà láṣepé. Agbára ẹ̀jẹ̀ Jésù. Orúkọ Jésù. Ẹni tó bá ń fẹ́ re, tó ń yọ̀ sóní re, ire náà ní kò, ire ò ní gbẹ̀yìn nínú ilé ń tọ̀. Inú ẹ̀ máa máa dùn, ayọ̀ ẹ̀ máa kún ni. Agbára Kristi Jésù Olúwa. Ẹ ṣé gan-an ni. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ayé máa bá bọ̀ because àìtí mọ̀ bóyá kábíyèsí máa gbé ọmọ náà, ọmọ Ashley fún un because ó tiẹ̀ wá in detention. Bóyá kábíyèsí máa promise ẹ. Ẹ máa gbélé gbọ́ nǹkan tó bá ṣẹlẹ̀, àtúnjẹ́ kẹ́ gbọ́ sí rere, a ní gbọ́ búburú. Agbára Kristi Jésù. Àwọn oníṣẹ́ ibi, ibi náà ló máa máa tẹ̀ wọ́n lẹ́yìn. Torí oníṣẹ́ rere ni wá. Ire ló máa tọ̀ wá náà lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
Títí láéláé. Àmín. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ ẹ bá mi love. Ọlọ́run á love yín o. In Jesus' mighty name I pray. Amen. Bye.